Àwọn ọmọ ẹgbẹ́ òkùnkùn Black Axe gbéṣẹ́ wọn dé orílẹ̀-èdè Germany, 11 ni wọ́n ti mú nínú wọn. Ní báyìí, àwọn aláṣẹ iléeṣẹ́ ọlọ́pàá àgbègbè Bavarian lórílẹ̀-èdè Germany ti fi kélé òfin gbé àwọn ọmọ Nàìjíríà 11 kan tí wọ́n ń hùwà ọ̀daràn nílùú náà. Ohun tí wọ́n ṣe ni pé wọ́n máa ń lo ọ̀rọ̀ ìfẹ́ lórí ẹ̀rọ ayélujára láti fi ṣe gbájú-ẹ̀ fáwọn èèyàn, àti pé wọ́n jẹ́ ọmọ ẹgbẹ́ burúkú kan tí wọ́n pè ní Black Axe, tí wọ́n ní ẹ̀ka lórílẹ̀-èdè Nàìjíríà àti nílẹ̀ Germany báyìí. Ọjọ́ Ìṣẹ́gun Túṣídéé, ọjọ́ 23 oṣù kẹrin ọdún yìí ni àwọn agbófinró orílẹ̀-èdè náà ń lọ káàkiri tí wọ́n sì fọwọ́ òfin mú àwọn ọmọ orílẹ̀-èdè yìí náà níbi tí wọ́n ń gbé. Aláròye gbọ́ pé ọ̀pọ̀ lára àwọn tọ́wọ́ tẹ̀ ló jẹ́ pé ṣe ni wọ́n máa ń dẹnu ìfẹ́ kọ àwọn ọmọ orílẹ̀-èdè Germany lórí ẹ̀rọ ayélujára, tí wọ́n á sì fọkàn wọn balẹ̀ pé àwọn máa fẹ́ wọn, ṣùgbọ́n lẹ́yìn tí wọ́n bá ti gbowó lọ́wọ́ àwọn èèyàn náà tán ni wọ́n á kọjú wọn sóòrùn alẹ́. Àtẹ̀jáde kan tí wọ́n fi síta lórí ìṣẹ̀lẹ̀ ọ̀hún sọ pé ọmọ ẹgbẹ́ burúkú kan tí wọ́n ń pè ní Black Axe làwọn ọmọ Nàìjíríà náà. Wọ́n pọ̀ dáadáa láàrin ìlú wa, kò sí iṣẹ́ láabi tí kò sí lọ́wọ́ wọn tán. Wọ́n ń lu jìbìtì káàkiri ìlú. Wọ́n ní wọ́n máa ń fi ọ̀rọ̀ ìfẹ́ lórí ayélujára ṣe gbájú-ẹ̀ fáwọn aráàlú wa. Owó táwọn oníṣẹ́ ibi náà ti gbà lọ́wọ́ àwọn ọmọ orílẹ̀-èdè Germany á ti lé ní mílíọ̀nù 5 dọ́là dáadáa. Gbàrà tí wọ́n bá ti gbowó lọ́wọ́ àwọn èèyàn wa ni wọ́n á ti fi ránṣẹ́ sáwọn ọmọ ẹgbẹ́ wọn tí wọ́n jẹ́ Black Axe lórílẹ̀-èdè Nàìjíríà. Nígbà míì, wọ́n máa ń lo àwọn tó ń ṣe pàṣípààrọ̀ owó dọ́là sí ti náírà láti fi sanwó náà sílẹ̀ Nàìjíríà. Ó ṣeé ṣe kí wọ́n dá àwọn èèyàn náà padà sí Nàìjíríà lẹ́yìn tí wọ́n bá bá wọn ṣẹjọ́ tán, gẹ́gẹ́ bí wọ́n ṣe wí. Adéwálé Adéoyè ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online TV. Faith Adébọlá ló kà á sétígbọ̀ọ́ yín.